Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Lẹ́ni tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwòrán bí. Láì dènà pẹ̀lú ẹ ti mọ̀ wípé ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kò ní fapá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti ń gbọ́mọ̀ ta.
Àfàìlà ọjọ́ bọ́jọ́ bá là máa là o, àfàìlà ọjọ́ bọ́jọ́ bá là máa là kedere. Mú kí wa pé àkò dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò, mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà málà tọ́jú bá sì làbá ìdánilẹ́ kọ́nà là fún wa. Mo ní ọ̀nà rere, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni ẹ máa bá wa ká lọ.
Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, jẹ́ ká kọ́kọ́ fún yín àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tó kan Yar'Adua, Ọbásanjọ́, Jonathan àti Tinubu. Ta ló sọ ilé yìí? Ọ̀rọ̀ wo ló kan àwọn ará bí yìí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàgbékalẹ̀ òfin tuntun o. Wọ́n ní ṣé ẹ rí kí ẹ tó máa bàyàn síṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa rí dájú pé ẹ ṣàyẹ̀wò oògùn olóró fún wọn o.
Ẹ wo àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n mà ti ń lọ káàkiri ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà lórí kíni ọ̀rọ̀ Donald Trump kò tí ì tán lẹ́ o. Lórí ìgbésẹ̀ yìí náà ni wọ́n fi gbérúfẹ́ ìgbésẹ̀ yẹn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àjọ tó ń rí sí ìwọléwọ̀de ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ dímọ̀ pé àwọn yóò gbégi dínà ìwé ìrìnnà ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀‐èdè mìíràn. Nígbà wo ló máa bẹ̀rẹ̀? Ọjọ́ wo ló máa bẹ̀rẹ̀? Ẹ ó gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, wọ́n máa gbóṣùbà káre fún gbajúgbajà olórin tàkásùfé kan látàrí bó ṣe ń ṣe àgbélárugẹ àṣà ti ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Tí Ọlọ́run bá gbà fún Àtíkù Abubakar, ó ṣeé ṣe o kí ó jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bọ̀ lọ́dún 2027.
Ẹ wá gbọ́, Kwam 1 ó ti pàdánù K1 The Ultimate, àǹfààní tí ó fẹ́ fi gbé igi dínà gómìnà láti má dá sí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Ó ti pàdánù àǹfààní yìí o, wọ́n sì ti sún ọjọ́ ìdájọ́ mìíràn sí ọjọ́ wo láti fún ní àǹfààní mìíràn. Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àwọn afurasí ọkùnrin mẹ́ta nípìnlẹ̀ náà. Kí ni nǹkan tí wọ́n ṣe? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀yin kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kan tó jọ jẹ ìgbádùn ètò yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Àyè dẹ̀ ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ já lọ sókè lọ́hùn-ún ká bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn láàárọ̀ òní. Òkèlè àkọ́kùn ní láàárọ̀ òní ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan ẹni tí ń ṣe olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Délé Momodu, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nípa àwọn ọ̀rọ̀ èyí tó fi mẹ́nuba ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, wípé tó bá jẹ́ ní tòótọ́ àti lódodo ni Àtíkù ó jẹ́ oníwà àjẹbánu, àwọn ààrẹ àná ní Olúṣẹ́gun Ọbásanjọ́, Musa Yar'Adua, Goodluck Jonathan àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn yóò ti máa fi iná mọ́. Gẹ́gẹ́ bí Délé Momodu ṣe sọ di mímọ̀ pé kí ẹnikẹ́ni kó jáde sí gbangba wálíà láti wá fi ọwọ́ ìsọ̀yà wípé Àtíkù ó máa lọ́wọ́ sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn àjọ EFCC àti àwọn àjọ kan èyí tí wọ́n rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe, ICPC. Ó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé àná níbi tó ti ń fi èsì sí àwọn ìbéèrè kan níbi tí wọ́n ti ń bi léèrè lórí ọ̀rọ̀ ètò ìbò tó wà nílẹ̀. Délé Momodu sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sóhun tuntun lábẹ́ ọ̀run tí kò tíì sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé Alhaji Atiku Abubakar òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé kò ní kankan tó gbé pamọ́ o, kò lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ó sọ débi wípé tó bá jẹ́ ó ní ọwọ́ sí ìwà àjẹbánu, Ọbásanjọ́ tó jẹ́ ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí náà á ti rí bí yóò ṣe máa finá mọ́ Àtíkù àbí kó sọ ọ̀rọ̀ àìdá ní ipa rẹ̀. Tó bá wá jẹ́ kó mórí bọ́ lọ́wọ́ Ọbásanjọ́, Yar'Adua ńkọ́? Ó yẹ kóun náà ti finá mọ́ ni. Jonathan, Buhari, kódà Tinubu tó wà lásìkò yìí, ó yẹ kó ti finá mọ́ Àtíkù Abubakar ní. Onítẹ̀ bá lọ sí ilé Àtíkù Abubakar, ẹ ó rí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ń tò lọ́wọ́wọ́, ẹ rí àwọn jàǹdùkú, àwọn ọmọ ológun, àwọn ẹni wọ̀nyí, ẹ lè rí wọn rárá rárá ní àgbègbè tí Àtíkù Abubakar, àfi àwọn ènìyàn tí wọ́n ṣiṣẹ́ fún tí ó lè ń ṣe ìtọ́jú wọn. Gẹ́gẹ́ bí Délé Momodu ṣe ti sọ eléyìí di mímọ̀ wípé ẹ wo, Àtíkù kò bá wọn lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ṣé lóòótọ́ ni? Kí lè rí sí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section wa. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ṣàgbékalẹ̀ òfin tuntun kan o, wípé kí ẹ sórí wípé ẹgbẹ́nikẹ́ni síṣẹ́ ìjọba lórílẹ̀-èdè yìí, kí ẹ rí dájú pé ẹ ṣe àyẹ̀wò oògùn olóró fún wọn o, fún irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ kó tó di pé ẹ gbà wọ́n síṣẹ́ ìjọba. Àtẹ̀jáde yìí náà ló jẹ́ nípasẹ̀ olùdarí tó ń rí sí àlàyé àti ìbáṣepọ̀ ará ìlú, iyùn Ṣẹ́gun Ìmọ̀lùsì, ni ó sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà jẹ́ apá kan àwọn akitiyan ilé tó ń lọ láti gbógun ti lílo oògùn olóró nílòkulò àti àwọn ipa tí ó ń kó lórí ètò ààbò lápapọ̀. Bákan náà, àtẹ̀jáde náà ti darí àwọn akọ̀wé àti àwọn olórí ìgbìmọ̀, àwọn ẹ̀ka, àwọn òṣìṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti máa ṣàyẹ̀wò fún àwọn òṣìṣẹ́ lórí oògùn olóró kí wọ́n tó máa gbà wọ́n síṣẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àjọ náà yóò túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ṣe àwọn àyẹ̀wò náà láti rí dájú pé wọ́n tẹ̀lé àwọn ìlànà eléyìí tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀. Ìlànà yìí náà ló wáyé o látàrí bí lílo egbògi olóró bó ṣe ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè yìí.
Eléyìí tí ìjọba ní ó ń dúnkokò sí ètò ìlera ará ìlú, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, ibiṣẹ́ àti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àtẹ̀jáde náà ti ṣàfikún wípé ìṣàkóso náà yóò túbọ̀ fira rẹ̀ jìn o láti dáàbò bo àwọn òṣìṣẹ́ kúrò lọ́wọ́ ìṣòro tó jẹ mọ́ oògùn olóró. Inú ìròyìn Daily Post lẹ́ọ̀sì rẹ̀ kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà o. Wọn ò tí ì jáwọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ wá gbọ́, wọn ní àwọn ẹ̀rọ kan tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ń fò lókè lókè, tí wọ́n fi ń ṣe bí tí wọ́n fi ń rí gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n máa ti ń ṣe àmúlò rẹ̀ ní àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà láti oṣù tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó dàbí ọkọ̀ òfurufú tí wọ́n fi ń ṣe àkálẹ̀ bí nǹkan ṣe rí nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀, wọ́n ní ó máa gba orílẹ̀-èdè Nàìjíríà, ó máa gbà kọjá. Wọ́n dẹ̀ tún padà bọ̀ nínú oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ààrẹ eléyìí ló wáyé lẹ́yìn ìdúnkokò ààrẹ Donald Trump tó wáyé sí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kùnà láti gbógun ti àwọn ẹni tí ń ṣe ikú pa àwọn Kìrìsìtẹ́nì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú pé láti ìgbà náà ni wọn mà ti jáwọ́ lórí ọ̀rọ̀ wa, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà dákẹ́ ní ìgbà díẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ní àwọn ìmọ̀ ẹ̀rọ ọkọ̀ òfurufú kan ni wọ́n ń fò lókè lókè láti máa wo bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kódà bí wọ́n ṣe ń fi orílẹ̀-èdè Ghana sílẹ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n gba orílẹ̀-èdè Nàìjíríà kọjá, tí wọ́n sì pẹ́ níbẹ̀ láti wo àyíká àti gbogbo bó ṣe ń lọ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó tó tún di wípé wọ́n padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n fẹ́ fèrè dájúdájú wípé báwo ló ti ṣe jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí, àbí wọ́n sì ń dúró síbẹ̀ kí àwọn tó lè mọ ìgbésẹ̀ tí ó kàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní eléyìí tó tún bomirin ìgbésẹ̀ wọn ni wípé wọ́n máa ṣekú pa ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ológun orílẹ̀-èdè náà ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Niger, ni wọ́n fi sọ pé ó yá o, ní kíákíá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe àbẹ̀wò yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wò ó, wọn ò tí ì jáwọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ní o. Inú ìwé ìròyìn Daily Post lẹ́tẹ̀ríkà lẹ́kùnrẹ́rẹ́.
Inú ìwé ìròyìn Vanguard lèmi wà lówùúrọ̀ tòní. Àjọ tó ń rí sí ìwọléwọ̀de ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun yóò máa gbégi dínà ìwé ìrìnnà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2026 eléyìí tó ń bọ̀ lọ́ọ̀kan yìí. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ lórí ìkànnì abẹ́yẹfò iléeṣẹ́ náà lálẹ́ àná òde yìí. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà náà jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè 19 eléyìí tó ní ìpalára pẹ̀lú ìdarí tuntun ti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump lórí ìwọléwọ̀de àwọn àjèjì lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti dáàbò bo ètò ààbò orílẹ̀-èdè náà. Bákan náà, nínú àwọn orílẹ̀-èdè tó ní ìpalára náà ni a ti rí orílẹ̀-èdè Côte d'Ivoire, Cuba, Nigeria, Senegal, Tanzania, Togo, Gambia, Venezuela, Zambia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kódà gan-an, kódà wọ́n ní àwọn orílẹ̀-èdè tó ní ìpalára yìí, wọ́n ní àwọn náà ni wọ́n ti gbégi dínà wípé láti oṣù tó ń bọ̀, ọdún tó ń bọ̀, ọjọ́ 1 náà ni yóò ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, yóò ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní àwọn ìlànà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi sí ojú iṣẹ́. Wọ́n ní kódà kò yọ arìnrìn-àjò àti akẹ́kọ̀ọ́ sílẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n àwọn tí ìlànà tuntun yìí kò ní ṣe ìpalára fún náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Iran tàbí àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn eléyìí tí wọ́n dúnkokò mọ́ látàrí ìgbàgbọ́ wọn. Wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà yóò túbọ̀ fààyè gbà wọ́n fún àwọn ìdí tó ní ṣe pẹ̀lú ìdáàbòbò wọn pẹ̀lú àwọn ènìyàn tó ní ìwé ìrìnnà orílẹ̀-èdè méjì, léyìí tó túmọ̀ sí wípé ẹni tó bá jẹ́ apá kan ọmọ orílẹ̀-èdè Canada àti apá kan ọmọ orílẹ̀-èdè mìíràn eléyìí tí kò sí nínú àwọn orílẹ̀-èdè tí wọ́n gbégi dínà yóò láǹfààní láti lo ìwé ìrìnnà náà àti àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà.
Bákan náà ni wọ́n ní àwọn eléré ìdárayá àti àwọn tí wọ́n ní káàdì ìdánimọ̀ orílẹ̀-èdè náà lọ́wọ́ ni wọn yóò láǹfààní láti máa lo ìwé ìrìnnà wọn láti máa fi rìnrìn àjò, pé àwọn èèyàn tí mo dárúkọ yìí wípé wọn kò ní, ìlànà náà kò ní ṣe ìpalára fún wọn. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wọ́n máa gba àlejò gbajúgbajà olórin tàkasúfèé ní àná, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì gbé òṣùbà káre fún olórin yìí. Ta ni olórin tí mò ń perí? Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ahmed Ọlọ́ládé, tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàkẹ́. Òun àti ìyá rẹ̀ ni wọ́n máa ṣe àbẹ̀wò sí ilẹ̀ Oòduà ní Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ṣe àbẹ̀wò sí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ní Ọọ̀ni ti gbé òṣùbà káre fún Àṣàkẹ́ wípé a ìwọ ń tiẹ̀ ó káre láì bó ṣe ń gbé àṣà Yorùbá lárugẹ lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ẹ wò ó, àbẹ̀wò yìí ni àwọn ènìyàn ṣe bẹ́ẹ̀ ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀ láti kọ́ wọ́n rìn pẹ̀lú Àṣàkẹ́, níbi tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ti gbà wọ́n lálejò ní ààfin rẹ̀ ní àná. Ẹ má gbàgbé wípé ẹnìkan tó tún jẹ́ gbajúgbajà gbóhùn sí afẹ́fẹ́, Ìdòwú Adéyẹmí, òun náà tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ti Ilé Ifẹ̀, òun àti àwọn olólùfẹ́ rẹ̀ náà, àwọn náà wá ní àná òde yìí. Ọba aládé yìí ni ó gbádùn àsìkò tí Àṣàkẹ́ lò pẹ̀lú rẹ̀ ní ààfin nípa àwọn orin lọ́lọ́kan-ò-jọ̀kan, ìlù, àdúrà àti àwọn oríṣiríṣi nǹkan tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Àṣàkẹ́ nígbà tóun yóò gba gbohùngbohùn láti sọ̀rọ̀, ó dúpẹ́ púpọ̀ púpọ̀ o lọ́wọ́ Ọọ̀ni fún bí wọ́n ṣe kí òun káàbọ̀ tayàyà tayàyà àti àwọn àdúrà lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n ṣe fún òun. Ó wá ṣe àpèjúwe pé ẹ wò ó, àsìkò yìí mi ò lè gbàgbé rẹ̀ rárá rárá, torí inú mi dùn wípé mo tún padà wá síbi tí mo ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọọ̀ni fi èròǹgbà rẹ̀ hàn wípé inú mi náà dùn sí rẹ̀, inú mi dùn sí ìwọ náà, mo ṣe ń ṣe dáadáa pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè àgbáńláyé. Ẹ wò ó, ó ní kó tẹ̀síwájú, kó máa ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè àgbáńláyé, torí àṣà àti ìṣe kò lè parẹ́, kò dẹ̀ ní parun láíláí. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gbóṣùbà káre fún Àṣàkẹ́ o, olórin tàkasúfè tó ń gbé àṣà Yorùbá lárugẹ lórílẹ̀-èdè àgbáńláyé. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, Vanguard, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ sáré tẹ̀lé mi, ẹ jẹ́ ká jọ dénú ìwé ìròyìn Daily Post. Ọmọ ẹgbẹ́ òṣèlú gbòógì ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Délé Momodu, ti sọ di mímọ̀ lánàá òde wípé ó ṣeé ṣe kí igbákejì ààrẹ tẹ́lẹ̀ Àtíkù Abubakar kó jáwé olúborí o gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, tí Ọlọ́run bá fẹ́, tí Ọlọ́run bá sì gbà fún un. Momodu tẹnumọ́ wípé Àtíkù dúró wámúwámú ni o láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń dáhùn sí àwọn ìbéèrè kan láti ọ̀dọ̀ àwọn olùkópa nínú ìpàdé kan lórí ìkànnì abẹ́yẹfò eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní AfriSpace: The Electoral Mathematics for 2027, ìṣirò ìdìbò fún ọdún 2027. Muhammadu tẹ̀síwájú, ó ní láti ọdún 1993 ní Àtíkù Abubakar ti ń díje dupò fún ipò ààrẹ, tí kò sì jẹ́ kí ó sóhun, tí kò sì jẹ́ kí ó rẹ òun lásìkò tó dúró fún bàbá wa MKO Abiola lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) nílùú Jos nípínlẹ̀ Plateau nínú ètò ìdìbò ọdún 2023. Ó ní Àtíkù tún gbìyànjú, ó ní kò jẹ́ kí ó sú òun o. Ó ní Àtíkù gbìyànjú, ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó padà jáwé olúborí. Ó ní ṣáájú ètò ìdìbò tó wá ń bọ̀ lọ́dún 2027 yìí, ó ní àwọn àmì kan ṣàfihàn pé Àtíkù yóò túbọ̀ tún gbìyànjú sí o láti díje dupò fún ipò ààrẹ lẹ́ẹ̀kan sí i. Ó ní tí Ọlọ́run bá fífàyè gba Àtíkù, ó ṣeé ṣe o kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Inú ìròyìn Daily Post lọ́ọ́ ti rẹ̀ kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ẹni tó kàn sí ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Àwọn tuntun gbé ìgbésẹ̀ kan tó yà lára ọ̀tọ̀, ó sì kan K1 The Ultimate Wasiu Ayinde. Wọ́n ní ní àná òde yìí ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ní ìlú Ìjẹ̀bú Òde ti dá ẹni tí ń ṣe gbajúgbajà olórin Fújì Wasiu Ayinde tí gbogbo èèyàn mọ̀ sí Kwam One, wọ́n ti dá lọ́wọ́ kọ́ o látàrí ìgbésẹ̀ àti ìwé ẹ̀sùn tó kọ láti gbé igi dínà gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti àwọn ènìyàn márùn-ún mìíràn láti má tẹ̀síwájú Yíyan ẹni tí ó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Àyìndé, ẹni tí ń ṣe gbajúgbajà olórin mà ní agbẹjọ́rò Wahab Shittu lọ ṣojú fún ní ilé ẹjọ́ níbi tí ọ̀rọ̀ náà ti ń lọ. Adájọ́ àgbà AA Ọmọnìyí tó jókòó ti ẹjọ́ náà ló da ẹjọ́ náà nù bí omi ìṣanwọ́ ní pé ẹ wò ó, ẹ̀sùn yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò sì sí ẹ̀rí tó gbajú tó dára púpọ̀ púpọ̀ láti lè sọ wípé àwọn fẹ́ tẹ̀síwájú ní apá ibìkan. Ó wá sọ dímọ̀ pé pẹ̀lú bí òun ṣe rí ẹjọ́ yìí sí àti bí ẹ̀sùn yìí, òun yóò mú ọjọ́ 14 oṣù kìíní ọdún 2026 láti tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ má gbàgbé wípé Kwamwana ni òun náà ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun náà yẹ lẹ́ni tí ń dé ipò Àwùjalẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun wá láti ìdílé Fáṣẹ̀ngúwà ní ìlú Ìjẹ̀bú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn mọ̀lẹ́bí yìí wọ́n kọ̀ ọ́ wípé kì í ṣe ara wọn, kò sì wá láti ìdílé àwọn. Eléyìí ló ti wá fa ọ̀rọ̀ awuyewuye tóun náà fi kọ ìwé ẹ̀sùn lọ sí ilé ẹjọ́ wípé àwọn èèyàn kan, àwọn èèyàn márùn-ún àti gómìnà ni wọ́n ti ń lọ́wọ́ sí àwọn nǹkan kan tí wọ́n fẹ́ fi dabarú ìyànsípò Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Níbi tí ọ̀rọ̀ wá dé lóye, ọ̀rọ̀ náà délé ẹjọ́ lánàá, wọ́n sì ti sọ dímọ̀ pé ọjọ́ 14 oṣù kìíní ọdún 2027 ni wọ́n yóò fún Kwamwan ní àǹfààní láti tún wá sọ àwọn nǹkan lórí ọ̀rọ̀ yìí, bóyá òun náà ó ní àǹfààní sí ipò náà àbí kò ní sí ipò náà. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nígbà tí ó bá di ọjọ́ 14. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Òwe àwọn àgbà ní ọjọ́ gbogbo ní tòlè, ọjọ́ kan náà ní tòlóhun. Wọ́n ní ẹni tó mọ̀ ká ń ṣe, ẹ jẹ́ kó máa ṣe lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kó máa rántí wípé ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé afẹ́fẹ́ máa fẹ́ ta máa rí fùrọ̀ adìẹ. Òun náà ló ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ṣe fọwọ́ òfin gbé àwọn afurasí ọkùnrin mẹ́ta lórí ẹ̀sùn wípé wọ́n lẹ̀dí àpò pọ̀ láti máa wú òkú nílùú Ilé Odó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Abiodun Ọ̀jẹ̀lábí, tó fi léde nípasẹ̀ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Ibrahim, ní ó ní àwọn afurasí náà eléyìí tí orúkọ wọn jẹ́ Taiwo, ẹni ọdún 47, Thomas, ẹni ọdún 52, àti Lateef Afeez, ẹni 30 ọdún. Ó ṣàlàyé pé lánàá òde yìí wípé ìfọwọ́òfin gbé náà ó wáyé látàrí ìròyìn eléyìí tí àwọn gbà ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí, eléyìí tó ń ṣàfihàn bí àwọn ènìyàn kan ṣe ní àwọn rí ẹ̀yà ara ènìyàn lákàtà wọn ní Ilé Ogbó lẹ́gbẹ̀ẹ́ Ìwó. Ó ní lójú ẹsẹ̀ ni àwọn ti gbé ìgbésẹ̀ táwọn sì ṣiṣẹ́ lórí ìròyìn náà, tí àwọn sì súré lọ sí agbègbè náà. Níbẹ̀ náà ni àwọn ti fọwọ́ òfin gbé àwọn afurasí náà nínú ilé àkọ́kù kan, tí wọ́n sì gba oríṣiríṣi àwọn ohun ìjà lọ́wọ́ wọn pẹ̀lú ẹ̀yà ara ènìyàn àti aṣọ funfun eléyìí tí wọ́n fi sin àwọn olóògbé tí wọ́n wú àti àwọn egungun gbígbẹ. Bákan náà ni wọ́n ní wọ́n rí eyín ènìyàn tó tó 21, ìwo mẹ́rin eléyìí tí wọ́n yí láṣọ pupa àti ọ̀rá kékeré kan eléyìí tí wọ́n ti kó irun ènìyàn sínú rẹ̀, ìyún irun àwọn olóògbé náà tí wọ́n wú, àti ọ̀bẹ kékeré pẹ̀lú igbó àti owó tó tó ₦127,000 lọ́wọ́ àwọn afurasí náà. Gẹ́gẹ́ bí ọlọ́pàá náà ṣe sọ, ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí náà ti jẹ́wọ́ wípé ilé ìgbókùsí eléyìí tó wà ní Muslim ní agbègbè Gáà Fúlàní nílùú Ilé Ogbó ni àwọn ti máa ń wú àwọn òkú náà, tí ó sì jẹ́wọ́ wípé níṣe ni àwọn máa fi ń ṣe ájò owó, pé ájò owó ni àwọn máa ń fi àwọn òkú náà ṣe o. Lákòótán, ó ṣàlàyé pé àwọn afurasí náà yóò fojú balẹ̀ ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá ti parí iṣẹ́ ìwádìí. Inú ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn, bọ́wọ́ yóò ṣe máa bọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Ẹ wò ó, níbí la ó máa fi ṣe ìlọsókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ lójú nípa yíyànnàná, jíròrò lé àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan níbi tẹ́yìn náà á ti láǹfààní láti máa bá wa dá sí àwọn ìròyìn yẹn. Báwo ló ṣe lójú òye ti yín? Àwa náà àní dá yín dá, àwa náà á jíròrò lé lórí lápò ọ̀dọ̀ tiwa. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá dé káwa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti ibi tá a ti lọ ṣe bẹ́ẹ̀, tá a ti lọ sókè lọ́hùn-ún. Ẹ wá gbọ́ ò, níbí lẹ́ẹ̀ tí máa láǹfààní láti bá wa dá sí i, táwa náà àwọn apẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tó ń ṣe Délé Momodu, ẹni tí ó sọ dímọ̀ pé Àtíkù kì í ṣe oníwà àjẹbánu. Ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀. Ó ní tó bá jẹ́ lótìtọ́ ni Àtíkù jẹ́ oníwà àjẹbánu, Yar'Adua, Jonathan, Tinubu, Ọbásanjọ́, wọn á ti finá mọ́, wọn á ti jẹ́ kó mọ̀ sára wípé ó lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ó sọ débi wípé ẹni tí ń ṣe Àtíkù yìí ní ilé rẹ̀, ẹ̀ lè rí àwọn jàǹdùkú, àwọn èèyàn jàgídíjàgan, ẹ̀ lè rí wọn níbẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé tó bá tẹ̀ mórí bọ́ lọ́wọ́ ọ̀gá rẹ̀, ìyẹn Ọbásanjọ́, kò lè mórí bọ́ lọ́wọ́ Tinubu, ọwọ́ Yar'Adua àti Jonathan. Síbẹ̀síbẹ̀ wọ́n rí i pé kò lọ́wọ́ sí ìwà àjẹbánu àbí ó ní gbólóhùn asọ̀ pẹ̀lú àjọ EFCC àbí ICPC lórí gbogbo nǹkan yìí. Délé Momodu ló sọ bẹ́ẹ̀ o. Ṣé lóòótọ́ la lè sọ wípé Àtíkù Abubakar ó jẹ́ ẹni tí kò lọ́wọ́ sí ìwà àjẹbánu? Kí lè ròǹgbà yín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti tún gbé òfin tuntun kan kalẹ̀ o. Wọ́n ti sọ di mímọ̀ wípé kí àwọn tó máa gbẹnikẹ́ni síṣẹ́ ìjọba lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, àwọn yóò rí dájú wípé àwọn ṣe àyẹ̀wò lórí oògùn olóró. Wọ́n ṣe àyẹ̀wò fún wọn pé bóyá elégbòogi olóró náà, bóyá oògùn olóró, bóyá tẹ̀ ti lórí àbọ̀ tẹ̀ ti ṣe rí. Wípé wọ́n ní ìgbésẹ̀ yìí náà ní láti mú àdínkù dé bá lílo oògùn olóró nílòkulò lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Wọ́n ní ìgbésẹ̀ táwọn fẹ́ gbé yìí pé yóò tún jẹ́ kí ó jẹ́ ara akitiyan eléyìí táwọn ń gbé láti ṣe kíni, láti mú àdínkù, láti dẹ́kun lílo egbògi olóró lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Eléyìí ló kan ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọn ti jáwọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ń wo àwọn nǹkan kan, wọ́n sì ń ṣe àmójútó àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ìròyìn ta mú wá sí etí ìgbọ́yín pé wọ́n ṣe kí ni, wọ́n ń fò káàkiri ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà láti wò bóyá lótìtọ́ àti lódodo àwọn ìwà kan ṣó ti dínkù àbí kò tí ì dínkù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ibi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ààrẹ Donald Trump òun ló sọ ọ́ pé wọ́n ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn kò kájú òṣùwọ̀n tó láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fi ń gbé ìgbésẹ̀ wọ̀nyí. Àwa rò pé ó ti rodò, ó ti lọ́mọ mi ni wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ rìn káàkiri ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Àjọ tó ń rí sí ìwọléwọ̀de ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló náà ti sọ di mímọ̀ wípé òun yóò máa gbégi dínà ìwé ìrìnnà àwọn orílẹ̀-èdè kan láti ọjọ́ 1 oṣù kìíní ọdún 2026 tí ó ń bọ̀ lọ́kàn yìí. Kódà lára àwọn orílẹ̀-èdè náà, orílẹ̀-èdè wa Nàìjíríà ó wà lára wọn, Côte d'Ivoire àti àwọn orílẹ̀-èdè mìíràn bíi Zambia, Togo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá sọ di mímọ̀ pé kódà gan kò yọ àwọn arìnrìn-àjò sílẹ̀ o. Ó ní ṣùgbọ́n àwọn tí òfin yìí tí kò bá wí náà ni àwọn tó jẹ́ wípé àwọn tó wá láti orílẹ̀-èdè Iran, tó jẹ́ wípé bóyá wọ́n gbógun tì wọ́n, bóyá lórí ìgbàgbọ́ wọn àbí lórí ọ̀rọ̀ kan àti ọ̀nà kejì tó wáyé kó fẹ́ dáàbò bo ẹ̀mí ara wọn, ó láwọn nìkan ní òfin yẹn òde, àti àwọn eléré ìdárayá, àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àtàwọn eléré ìdárayá mìíràn tó jẹ́ pé wọ́n fẹ́ wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá ṣeré ìdárayá, wípé ẹ̀wọ̀n náà wọn kò ṣe kí ni, wọn kò gbégi dínà, wọn kò ní nípa nínú òfin náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti wá sọ mímọ̀ wípé ẹni tó bá wá ní ìwé ìrìnnà méjì tó jẹ́ wípé bóyá bí ìwé gẹ́gẹ́ bí ọmọ ìlú, bóyá bí orílẹ̀-èdè Canada ní ìsìn tó jẹ́ pé ó ní ìwé ìrìnnà ti orílẹ̀-èdè Canada, tó tún wá ní orílẹ̀-èdè mìíràn tó jẹ́ wípé bóyá bí nísìn ó ní ìwé ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà, ó tún wá jẹ́ ti orílẹ̀-èdè, ó tún wá ní ti Canada, Ó máa láǹfààní láti lo ti orílẹ̀-èdè tó jẹ́ wípé wọn kò sí lára àwọn orílẹ̀-èdè tí wọ́n dárúkọ wípé wọ́n máa fi òfin dè lọ́dún tó ń bọ̀, wípé ó lè lo ìkan lára ìwé ìrìnnà ẹ̀ láti fi ṣe kíni, láti fi rin ìrìn àjò. Wọ́n ní gbogbo àwọn ìgbésẹ̀ táwọn ń gbé yìí, òun náà ní láti rí dájú wípé ìdáàbòbò wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, pé wọ́n dáàbòbò àwọn ènìyàn tó wà àti orílẹ̀-èdè náà.
Ohun tí ẹ bá rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ń wá sí ilẹ̀ Ilé Ifẹ̀, ẹnu mi àgọ́. Ẹ jẹ́ ń lọ sí Ilé Ifẹ̀ níbi tí ẹni tí ń ṣe Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, níbi tí wọ́n ti ń gbóṣùbà káre fún gbajúgbajà olórin Ahmed Ọlọ́ládé tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàkẹ́. Wọ́n ní ó ń gbé àṣà Yorùbá lárugẹ lórílẹ̀‐èdè àgbáńláyé ni wọ́n ṣe gbé òṣùbà káre yìí fún. Àná òde yìí ló ṣe àbẹ̀wò lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì dé ọ̀dọ̀ ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Wọ́n ṣe àdúrà fún lóríṣiríṣi. Inú Àṣàkẹ́ náà sì dùn wípé wọ́n gbà òun tọ̀yàyà tọ̀yàyà. Bẹ́ẹ̀ náà ni ó tún ṣàbẹ̀wò síbi ilé ẹ̀kọ́ tó ti ṣẹ̀ wá, ìyẹn OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tó wà ní Ilé-Ifẹ̀. Ẹ wo, wọ́n tún wá fi Àṣàkẹ́, wọ́n tún fi ràn àwọn ọ̀dọ́ ní pé kí wọ́n jẹ́ kí wọ́n máa gbé àṣà Yorùbá lárugẹ níbikíbi tí wọ́n bá dé lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ tún máa bá wa láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká mọ bó ṣe rí lójú ìwòye tìyín.
Ọmọ ẹgbẹ́ òṣèlú gbòógì kan tí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Délé Momodu, ó ti sọ di mímọ̀ lánàá òde yìí ó wípé ṣe rí igbákejì ààrẹ tẹ́lẹ̀ ìyún Àtíkù Abubakar ipò ṣe ń ṣe kí ó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ẹnumí àgbà ààrẹ tó ń bọ̀ lọ́dún 2027. Wọ́n ní ṣe rí Àtíkù Abubakar yìí láti ọdún 1993, òun náà ló ti ṣe kíni, ló ti ń gbìyànjú wípé kóun náà tiẹ̀ bọ́ sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí kò sì jẹ́ kó sóhun, tí kò sì jẹ́ kó rẹ òun, kó tó wá di wípé kò padà bọ́ sípò ààrẹ yẹn tó wà gbà tó wá lọ́dún 2023. Wọ́n ló tún gbìyànjú. Ó ní ṣùgbọ́n ààrẹ wa lórílẹ̀‐èdè Bọ́lá Ahmed Tinubu ó padà jáwé olúborí. Òun á sọ di mímọ̀ ìpè ṣe rí bí òun ṣe ń wò ó wípé ó ṣe ń ṣe kí Àtíkù Abubakar kó tún ṣe kíni, kó tún gbìyànjú o nínú ọdún 2027 tí ó ń bọ̀ lọ́kàn yìí láti ṣe kí láti díje dupò fún ààrẹ. Onítọ̀ Ọlọ́run bá wá gbà fún, ó ṣe ń ṣe kó jáwé olúborí.
Ọ̀rọ̀ rèé, kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ògùn ní ìlú Ìjẹ̀bú, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ K1 ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó dé ilé ẹjọ́ gíga ní àná, níbi tí adájọ́ Ọmọnìyí ti wọ́gi lé gbogbo ẹ̀sùn tí K1, ìyẹn Wàsíù Àyìndé olórin Fújì, kọ wá sí ilé ẹjọ́ ní pé kí wọ́n dá gómìnà lọ́wọ́ kọ́ àti àwọn èèyàn márùn-ún mìíràn látàrí pé wọ́n fẹ́ máa ṣe màgòmágó nípa àyàn Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ọ̀ tó wá fún Kwamua ní àǹfààní wípé tó bá di ọjọ́ 14 oṣù kínní ọdún 2026, wọn yóò tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀ láti mọ̀ bóyá òun náà ó láǹfààní àbí kò láǹfààní sí gbogbo ìgbésẹ̀ yìí. Ẹ má gbàgbé, ṣáájú ní ìdílé Fáṣùgbùwà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé kì í ṣe ara wọn, kì í ṣe mọ̀lẹ́bí àwọn, látàrí bó ṣe sọ pé òun náà yẹ lẹ́ni tí ń bọ́ sí ipò Àwùjalẹ̀. Kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ yìí bó ṣe ń lọ ní Ìjẹ̀bú Òde? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Bó jẹ́ burúkú ló bá yàn láàyò, ìwọ máa ṣe lọ. Bó ṣe rere ló bá yàn láàyò, ṣáà ti máa ṣe lọ. Bíṣẹ́ burúkú ni wọ́n bá yàn láàyò, ọ̀rẹ́ máa ṣe lọ. Bó ṣe rere ló bá yàn láàyò, ṣáà ti máa ṣe lọ. Mo mọ̀ dájú ọjọ́ kan ń bọ̀. Mo mọ̀ dájú ọjọ́ kan ń bọ̀. Mo fẹ́ kó mọ̀ dájú ọjọ́ kan ń bọ̀. Gbogbo ohun tí wọ́n bá ṣe níkọ̀kọ̀ la máa gbé sí gbangba. Gbogbo ohun tí wọ́n bá ṣe níkọ̀kọ̀ làwa yóò máa ròyìn. Ó náà ló ní ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ṣe fọwọ́ òfin gbé àwọn afurasí kan, torí wọ́n ní ọjọ́ gbogbo tó dọjọ́ kan ní tolóhun. Wọ́n ní àwọn afurasí mẹ́ta ọkùnrin ni wọ́n fọwọ́ òfin gbé. Wọ́n láwọn afurasí yìí, wọ́n ní agbègbè nílùú Ilé Ogbó ní agbègbè níbi Níwò ni wọ́n fọwọ́ òfin gbé àwọn afurasí náà. Kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n lẹ̀dí àpò pọ̀ láti máa wú àwọn òkú tó jẹ́ pé wọ́n ti kú, tó jẹ́ pé àwọn kódà àwọn ẹbí wọn ti ròyìn pé àwọn ènìyàn wọ́n ti lọ sinmi, wọ́n tún wá ṣe kí ni, wọ́n tún wá lọ síbẹ̀, wọ́n tún wá wú Wọn ní wọ́n wú wọn láti fi wọ́n ṣe ètùtù ọlà, láti fi wọ́n ṣe ètùtù ọlà. Wọ́n nígbà táwọn ọlọ́pàá tí wọ́n débi bẹ̀, wọ́n ní wọ́n bá irun àwọn òkú náà níbi nínú ọ̀rá pélébé kan tí wọ́n kó sí. Wọ́n ní wọ́n bá aṣọ pupa oríṣiríṣi, wọ́n náà bẹ́sẹ̀ ẹ̀yà ara wọn náà tó jẹ́ wípé wọ́n ti jọ àtàwọn eyín àwọn òkú. Ẹ̀wò kọ́ lọ́n ṣàlùwà ni. Wọ́n wá sọ di mímọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n, tó sọ di mímọ̀ wípé tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí, wọn yóò ṣe kí ni, wọn yóò fojú balẹ̀ ẹjọ́.
Ṣe ti gbọ́ amòòkùnṣìkà tó yí dọ́borí, tọba yóò bá rí ẹ, tọba ọ̀run òun rí ẹ dáadáa kedere ni. Ìyẹn náà láàbí máa ṣe lọ. Gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, ká mọ bó ṣe rí lójú ìwòye tiyín. Ẹ wò ó, níbí láti máa gé pété fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá ó ń bọ̀ ní orí pápá BGI TV. Ẹ ó yá, jẹ́ ká máa lọ lé wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fẹ́ni tó mọ̀ ṣe òkùnkùn kó má ṣe dóṣùpá lóru. Ẹ bá mi sọ fẹ́ni tó màlà kó má ṣe síwájú àmọ̀nà. Ẹ bá mi sọ fún nàyànnàyàn kó ṣe kí ni, kó má ṣe nẹni ọba ọ̀, torí pé kí ni, ijó ló ń bọ́ṣọ, ìjà ní ń bẹ̀wù. Níbí náà láti máa ṣe wáyé lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní rí lédè yìí láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wá lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, gbàgede ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni mo ní. Ayọ̀ ní tọ́nu ní gbogbo wa o. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ọ̀tẹ̀ ló jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tí a wà yìí làkúnní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí. Wọ́n sọ wọ́n dé mú ìlérí wọn ṣẹ. Wọ́n ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlérí ilé àti àwọn nǹkan tó yẹ fún àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti múṣẹ lásìkò yìí. Ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, Shehu Dikko, ni ó fi gbogbo àwọn nǹkan wọ̀nyí léde pẹ̀lú ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Gusau, ni wọ́n kó gbogbo àwọn ìwé yìí lọ sí orílẹ̀-èdè Morocco ní alẹ́ àná láti lọ́ọ́ máa fún àwọn agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí ẹ̀bùn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó ṣe ìlérí rẹ̀ fún wọn lásìkò tí wọ́n mú ipò keje níbi ìdíje AFCON tó wáyé ní orílẹ̀-èdè Côte d'Ivoire ní ọdún tí a wà yìí náà ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé eléyìí á tún jẹ́ ìwúrí fún àwọn agbábọ́ọ̀lù yìí láti lè ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní alẹ́ òní. Bákan náà, nípa ti ìgbéléwọ̀n ti àjọ FIFA èyí tí wọ́n ṣẹ̀ gbé jáde ní alẹ́ àná, wọ́n ní ipò 37 ní orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà ó, ipò 38 ní a sì wà lásìkò yìí. Wọ́n ní a ṣì wà lẹ́yìn àwọn èèyàn bíi Morocco, Senegal, Egypt, Algeria nígbà tí wọ́n yóò gbé jáde ní ilẹ̀ adúláwọ̀. Tàbá wá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè àgbáńlá ayé, wọ́n ní orílẹ̀-èdè Spain, orílẹ̀-èdè Argentina ni wọ́n ṣì wà ní òkè téńté o, nígbà tí orílẹ̀-èdè Argentina ń tẹ̀lé wọn lẹ́yìn. England, Brazil, Portugal, Netherlands, Belgium, Germany, Croatia, France ni wọ́n ṣe kíni ni wọ́n tò tẹ̀lé àwọn ará bíi lẹ́yìn yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìgbéléwọ̀n tuntun tí àjọ FIFA ṣe gbé jáde. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Anthony Joshua, abẹ̀ṣẹ́kù bí òjò tó ṣẹ̀ jáwé olúborí láìpẹ́. Wọ́n ti sọ dímọ̀ pé ẹ wò ó, ìdá púpọ̀ nínú owó rẹ̀ èyí tó gbà níbi ìjà náà gẹ́gẹ́ bí aláṣeyọrí ni yóò máa ná sórí ọ̀rọ̀ owó orí o ní orílẹ̀-èdè United States àti United Kingdom. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé owó díẹ̀ báyìí ni ẹni yìí yóò tún máa mú lọlé ju ẹni tí ó kojú lọ, ìyẹn Jake Paul. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Anthony Joshua ni wọ́n ti rò wípé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ni yóò máa kó lọlé, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti ní ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí ní ọ̀pọ̀ nínú owó náà yóò máa bá lọ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé káàkiri ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká padà lọ sí orílẹ̀-èdè Morocco níbi ìdíje AFCON. Àwọn tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kojú lónìí, Tanzania, akọ́nimọ̀ọ́gbá wọn ti sọ̀rọ̀ ó ní a tí a bá lè na orílẹ̀-èdè Nàìjíríà, á dàbí pé àgbà ìdíje AFCON ni ló ṣe máa jẹ́ ní alẹ́ òní. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tanzania wọn ló sọ léyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní alẹ́ òní. Aago 6:30 ni ẹ máa láǹfààní láti máa rí ìfẹsẹ̀wọnsẹ̀ náà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ dẹ̀ má gbàgbé pé oríṣiríṣi awuyewuye ló ti ń lọ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà yóò jáwé olúborí àbí wọn ò ní jáwé olúborí. Gbogbo ẹ̀ lẹ́wọ̀n láǹfààní láti máa ṣe kíni, láti máa gbọ́ nígbà tí ó bá di ọ̀la bó ṣe máa lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ni ó ti sọ nǹkan kan tó ṣe pàtàkì wípé ẹ wò ó, ọlá Ọlọ́run ní ìwà ìrẹ̀lẹ̀ ní gbogbo ẹ̀ bá dé. Ó sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ní èdè Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bí igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Victor Osimhen ni wọ́n mẹ́nuba orúkọ rẹ̀ ní àná wípé láti ìgbà yìí lọ, òun ni yóò máa jẹ́ igbákejì fún Wilfred Ndidi gẹ́gẹ́ bí balógun lórí pápá. Bẹ́ẹ̀ náà ni òun náà yóò máa gbá pẹ́nátì, ìyẹn abala gbòmí wò mí kí n gbà sí ọ, èyíkéyìí tí orílẹ̀-èdè Nàìjíríà bá ti rí ní orí pápá. Wọn ní eléyìí ló wáyé lẹ́yìn tí William Troost-Ekong kò fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú oṣù tí ó kọjá. Wọ́n ní ó yẹ kí ipò yìí tọ́ sí Alex Iwobi àti Moses Simon, ṣùgbọ́n látàrí àwọn ìwà kan tí Victor Osimhen ní ni wọ́n fi mú gẹ́gẹ́ bí igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó mà ti kan ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool báyìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé Alexander Isak, òun ni ó ti lọ fún iṣẹ́ abẹ, ni yóò máa jókòó fún ọjọ́ pípẹ́ nípa ti àwọn nǹkan tí wọ́n sọ ní àná òde yìí ni pé ìfarapa tó níyìí ó lágbára púpọ̀, yóò máa lọ fún bí oṣù tó pọ̀ kó tó di wípé ó padà sí orí pápá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ má gbàgbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ni wọ́n fi ra agbábọ́ọ̀lù yìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ wo gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ, ẹ á máa fi tàn yín létí. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé Mikel Arteta ló ti yànnàná ẹ̀ wípé ṣẹ́bí Gabriel Jesus, ó ṣeéṣe kó òun máa lò ó ní èní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun níbi ìdíje kan tí wọ́n pè ní League Cup, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí tó jẹ́ agbábọ́ọ̀lù Gabriel Jesus ló ti pẹ́ tó ti farahàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gbẹ̀yìn. Bí ẹ kò bá gbàgbé, góò oníbẹ̀ta ló gbá wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ní ọdún kan tó kọjá lọ́hùn-ún, kó tó di pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Ní báyìí, agbábọ́ọ̀lù náà lẹ́yìn oṣù 11 tó ti lò lórí ìjókòó ìfarapa, wọn ni ó ti padà dé o láti wá máa fi ara hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ̀yin Arsenal, oríire ló wọlé tán yín wá o. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI Yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.